Jésù Kristi Olúwa tí ó ṣe iyebíye jùlọ wípé a kú ìsinmi lónìí. Olúwa nínú àánú rẹ̀ yóò fún ọkàn wa ní ìsinmi. Olúwa yóò fún wa ní àlàáfíà. Olúwa yóò fún wa ní ìṣẹ́gun. Èmi ni àlùfáà àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church, Lagos. Mò ń sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ lónìí wípé nírú àkókò tí a wà yìí, Olúwa yóò gbé orí rẹ sókè, wípé agbami ayé kò ní gbé ọ lọ. Lórúkọ Jésù, ọkàn rẹ kò ní rẹ̀wẹ̀sì. Olúwa yóò tún agbára rẹ ṣe, ìwọ ó fi ìyẹ́ gòkè bí idì. Gbogbo ohun tí í ṣe àárẹ̀ ọkàn, Olúwa yóò mú kúrò nínú ayé rẹ. Àlàáfíà yóò jẹ́ ìpín rẹ. Ìfọ̀kànbalẹ̀ yóò jẹ́ ìpín rẹ. Mo pàṣẹ lórúkọ Olúwa pé látòní lọ, ó yá máa ṣe rere, ó yá wọnú ìṣelógo lọ, wọnú ìṣẹ́gun lọ, wọnú ìbùkún lọ. Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ìrètí rẹ ò ní já sásán. Àlá rẹ fún ọjọ́ ọ̀la yóò wá sí ìmúṣẹ ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà, ó wà nínú ìwé Hébérù orí 10 láti ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 38. Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 35 dé ẹsẹ̀ 38. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí. Nítorí náà, ẹ má ṣe gbé ìgboyà yín sọnù, èyí tí ó ní èrè ńlá, nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù, nítorí ìgbà tí ẹ̀yin bá ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin ó lè gba ìlérí náà. Nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí i, ẹni tí ń bọ̀ yóò dé, kì yóò sì ṣe ìjáfara. Ṣùgbọ́n olódodo yóò yè nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n bí ó bá fà sẹ́yìn, ọkàn mi kò ní inú dídùn sí i. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ ga, nítorí pé ìwọ ni Ọlọ́run wa. Ọlọ́run yìí, Ọlọ́run wa ni láé àti láéláé. Òun ni yóò máa ṣe amọ̀nà wa títí ayé. Ní orúkọ Jésù, Bàbá, gba ọpẹ́ wa. Àkókò tó láti lọ nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, nínú agbára rẹ ńlá, ó yá wá bá wa sọ̀rọ̀. Sọ ọ̀rọ̀ rẹ sínú ọkàn wa. Rán ọ̀rọ̀ ìyè sí wa. Rán ọ̀rọ̀ àlàáfíà sí wa. Rán ọ̀rọ̀ ìṣẹ́gun sí wa. Rán ọ̀rọ̀ ìgbàgbọ́ sí wa. Gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, lórúkọ Jésù, ẹ ó yè. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò lónìí, ó ní olódodo yóò yè nípa ìgbàgbọ́. Olódodo yóò yè nípa ìgbàgbọ́. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àti fún àánú rẹ̀ èyí tí kò lópin lórí ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé ẹkùn Jeremáyà orí 3 ẹsẹ̀ 22 dé 23, ó ní àánú Ọlọ́run ni tí àwa kò parun. Àánú Ọlọ́run ni tí àwa kò parun tán, nítorí tí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ̀ kò ní òpin. Ó ní títóbi ní òtítọ́ rẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Orí ọ̀rọ̀ tí à ń kíyèsí lónìí pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. A ó gbìyànjú láti béèrè àwọn ìbéèrè. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kíyèsí yìí yóò ṣe àlàyé àwọn ìbéèrè èyí tí a fẹ́ béèrè. Nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ìbéèrè àkọ́kọ́ tí a ó kíyèsí ó ní pé báwo ni èèyàn ṣe lè jẹ́ olóòótọ́ nínú ayé búburú yìí? Báwo ni èèyàn ṣe lè jẹ́ olóòótọ́ nínú ayé tí ò dáa yìí? Ohun kan kejì ó ní wípé kí ni ìtumọ̀ jíjẹ́ olódodo? Kí ni ìtumọ̀ jíjẹ́ olódodo?
Wípé kí olódodo kó yè nípa ìgbàgbọ́, kí ni ìtumọ̀ rẹ̀? Kí ló dé tá a fi nílò ìgbàgbọ́ nírú àkókò bíi eléyìí? A ó tún kíyèsí pé kí ni àtúbọ̀tán pé kí èèyàn ó jẹ́ olóòótọ́ pé kó sì yè nípa ìgbàgbọ́ rẹ̀. Lẹ́yìn eléyìí, a ó ṣe àkíyèsí pé ǹjẹ́ èrè tiẹ̀ wà? Ǹjẹ́ àwọn ìbùkún kan tilẹ̀ wà fún olódodo tàbí olóòótọ́ èyí tí ó rìn nípa ìgbàgbọ́? A ó wá parí rẹ̀ sí wípé bó o la sì lè mú kí ìfẹ́ wa kó gbèrú, bó o la sì lè mú kí ìgbàgbọ́ wa kó tóbi sí i nínú Ọlọ́run. Báwo ni ìgbàgbọ́ wa ṣe lè lókun nírú àkókò bíi eléyìí? Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́. Nígbà tí à ń kíyèsí ọ̀rọ̀ tí a kà lónìí nínú ìwé Hébérù orí 10, awọ ẹsẹ̀ 35 dé 38, wípé olódodo yóò yè nípa ìgbàgbọ́. Ẹni tó kọ ìwé yìí sí àwọn ará Hébérù, ó ń sọ fún àwọn olùgbọ́ rẹ̀, àwọn tó ń ka lẹ́tà rẹ̀ yìí pé kí wọ́n mú ọkàn le, kí wọ́n ṣe ara gírí, kí wọ́n má jẹ́ kí làásìgbò, ìdààmú, wàhálà, ìdojúkọ èyí tó dé bá wọn kó borí ìgbàgbọ́ wọn. Wípé kí wọ́n fi hàn wípé lótìtọ́ àti lódodo òun ni wọ́n gbàgbọ́ nínú Kristi Jésù Olúwa, èyí tí ó ń jẹ́ tó ń jẹ́ jáde nínú ìgbésí ayé èyí tí wọ́n ń gbé. Eléyìí nìkan kọ́, wípé nítorí pé wọ́n ti gba ìlérí Ọlọ́run gbọ́, pé wọ́n ti gbẹ́kẹ̀lé ìlérí rẹ̀, pé wọn ò gbọ́dọ̀ yẹsẹ̀, wọn ò gbọ́dọ̀ padà sẹ́yìn, pé ẹni tó bá yẹsẹ̀ kúrò nù rẹ̀ pé Ọlọ́run kò ní inú dídùn sí i. Paríparí rẹ̀ ó ní pé Jésù Olúwa ń bọ̀ lẹ́ẹ̀kejì, nítorí náà olódodo yóò yè nípa ìgbàgbọ́. Ará olùfẹ́ mi tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, mò ń sọ fún ọ pé ohun tó ṣe pàtàkì fún wa òun ni láti jẹ́ olódodo nínú ayé yìí, láti gbé gẹ́gẹ́ bí olóòótọ́ nínú ìrìn àjò wa èyí tí à ń rìn nínú ayé yìí, nítorí pé a gbọ́dọ̀ fi orí ọ̀fẹ́ àti ògo tí Ọlọ́run fi fún wa lọ́dún yìí, a gbọ́dọ̀ fi hàn. Àwọn èèyàn gbọ́dọ̀ rí i pé lóòótọ́ àti lódodo ọmọ Ọlọ́run ni àwa ṣe, nítorí a ní ìgbàgbọ́ nínú Kristi Jésù, a sì ti gba òdodo Ọlọ́run èyí tí a gbé wọ̀ wá láti pàṣẹ Jésù Kristi. Ògo ni fún orúkọ Olúwa. Nígbà tí à ń kíyèsí kí ló tilẹ̀ jẹ́ ìtumọ̀ rẹ̀ pé kí èèyàn kó gbé nípa ìgbàgbọ́ nínú ayé tí wàhálà wà yìí, nínú ayé tí ìdààmú wà yìí, nínú ayé tí ìpọ́njú wà yìí, nínú ayé tó kún fún rúkèrúdò, nínú ayé tó kún fún ẹ̀gbin, tó kún fún ìwà ìkà, kí nìdí rẹ̀ tó fi yẹ kí a gbé ìgbé ayé olódodo tí yóò yè nípa ìgbàgbọ́? Tí a bá wò ó nínú ayé tá a wà lónìí, a ní àwọn ìdojúkọ èyí tó dé bá wa. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ní ìdojúkọ ti sùnmọ̀mí, àwọn onísùnmọ̀mí wà nínú ayé lónìí. A ní ìdojúkọ àwọn tí ń pa àwọn aláìṣẹ̀, wọ́n ń pa àwọn ènìyàn aláìṣẹ̀. A ní ìdojúkọ àwọn olóṣèlú tí wọ́n ń kó owó ìlú ná, tí wọ́n ń pa owó ìlú ní pọ́npọ́. A ní ìṣòro nípa àìṣòótọ́, nípa àìṣòdodo, nípa ìwà ìkà, nípa ìwà ipá àti nípa ìwà bóòbá ọpá bóòbá òbú lẹ́sẹ̀ èyí tó gba òde kan lónìí. Wàhálà àkọ́kọ́ tó dojúkọ wá ní àwùjọ wa nìyẹn. Eléyìí nìkan kọ́, nínú ìdílé, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé òun ló ti ń túká. Ó ní ọkọ ó ti ń fi ìyàwó rẹ̀ sílẹ̀, ìyàwó ń fi ọkọ sílẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì kọ àwọn ọmọ wọn náà sílẹ̀. Àwọn ìdojúkọ tó wà nínú ìdílé lónìí nìyẹn. A rí ọmọ tí ò gbọ́ràn, tó ń hu ìwà ipá, tó ń jalè, tó ń ṣe ìfẹ́ inú rẹ̀, èyí tó jẹ́ ìṣòro nínú ìdílé lónìí. Bá a bá tún wo ọrọ̀ ajé orílẹ̀-èdè tàbí nípa ti iṣẹ́ wa, a rí i pé iṣẹ́ ò lọ déédéé mọ́. Ọjà táǹtà, a ò rí owó lórí rẹ̀. Bákan náà ló jẹ́ pé àwọn ọrọ̀ ajé wa ó ti polúkúmuṣu. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní à ń kíyèsí lónìí, èyí tó lè fa ọkàn èèyàn sẹ́yìn, tó lè mú kán ọkàn èèyàn ó pòrúurù láti má yè nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n mo ń sọ fún ọ lónìí, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, wípé a lè ṣẹ́gun, wípé a lè borí nípa ìgbàgbọ́ wa nínú Kristi Jésù.
Mo gbàdúrà fún ọ lónìí pé lórúkọ Jésù, ìgbàgbọ́ rẹ kò ní yẹ̀. Mo ní ìgbàgbọ́ rẹ kò ní yẹ̀. Kí tilẹ̀ là ń pè ní ìgbàgbọ́? Kí ni à ń pè ní ìgbàgbọ́? Onírúurú ìtumọ̀ ó ní àwọn èèyàn fún ìgbàgbọ́, ṣùgbọ́n mo fẹ́ ká dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Òun ló túmọ̀ ìgbàgbọ́ fún wa. Ó sọ fún wa pé ìgbàgbọ́ ó ní ìdánilójú ohun tí à ń retí, ìdánilójú ohun tí à ń retí. Ó sì sọ fún wa pé ó ní ìjẹ́rìí ohun tí a kò rí. Ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ìgbàgbọ́ ń sọ fún wa nípa nǹkan tí Kristi Jésù Olúwa ti ṣe nínú ayé wa, àti èyí tó ń ṣe ní lọ́ọ́lọ́, àti èyí tí ó ṣe ní ọjọ́ ọ̀la. Mo gbàdúrà fún ọ lónìí pé Olúwa yóò fi ayé rẹ dábìrà ohun rere. Ìgbàgbọ́ tí à ń sọ fún wa nípa rẹ̀ ó ní pé ká ní ìgbẹ́kẹ̀lé tó dógbin nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká ní ìgbẹ́kẹ̀lé tó dópin nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká di ìlérí ọ̀rọ̀ Ọlọ́run mú, kí á gbàgbọ́ nínú Ọlọ́run wípé ẹni tó ṣe ìlérí yóò mú ṣẹ, wípé Ọlọ́run yìí Ọlọ́run májẹ̀mú ni, Ọlọ́run tó ń kíyèsí ọ̀rọ̀ rẹ̀ tí ó sì ń ṣe ni. Ògo ni fún orúkọ Olúwa. Nígbà tí a ń sọ fún wa gẹ́gẹ́ bí olùgbọ́ ọ̀rọ̀ yìí pé a ní láti yè nípa ìgbàgbọ́, a ní láti dúró lórí àwọn ìlérí Ọlọ́run tí kì í yẹ̀, èyí tí ó ń bá wa dá lójoojúmọ́. Nígbà tí a ń kíyèsí lónìí pé kí a yè nípa ìgbàgbọ́, ohun tó túmọ̀ sí òun ni pé kí a jẹ́ olótìtọ́ sí Kristi, kí a jẹ́ olótìtọ́ nínú ìrìn àjò wa, nínú ọ̀rọ̀ ẹnu wa, nínú ìṣe wa, jíjẹ́ olótìtọ́ sí Kristi, ká ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, ká dúró lórí àwọn ìlérí rẹ̀, àwọn ìlérí rẹ̀ iyebíye èyí tí ó ti ṣe fún wa, ká dúró nínú agbára ọ̀rọ̀ rẹ̀, kí a sì gbàgbọ́ nínú ohun tí a kò rí èyí tí Ọlọ́run yóò ṣe fún wa. Nípa bẹ́ẹ̀, ìgbàgbọ́ wa yóò ní agbára, yóò ní okun. Kí ni èé ti ṣe tí a fi gbọ́dọ̀ gbé nípa ìgbàgbọ́? A ní láti gbé nípa ìgbàgbọ́. Ará olùfẹ́ ọ̀rọ̀ yìí tó ń gbé ọ̀rọ̀ yìí, a ní láti gbé nípa ìgbàgbọ́, nítorí pé láìsí ìgbàgbọ́ kò sí ẹni tó lè wu Ọlọ́run. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6. A ní láti gbé ìgbésí ayé ìgbàgbọ́ lójoojúmọ́. Ìgbé ayé tá à ń gbé lónìí, ìgbé ayé ìgbàgbọ́ ni ní ojoojúmọ́. Ìgbàgbọ́ yìí sọ fún wa pé àwọn nǹkan tí à ń retí, àwọn nǹkan tí ọkàn wa ń fẹ́ wípé kí Ọlọ́run kó lè ṣe é fún wa, torí a kọ́ wípé èèyàn lélẹ́yìí ṣòro ṣe fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Kí hallelujah. Má ṣe gbàgbé o wípé a gbà wá là nípa oore ọ̀fẹ́, kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni kó má bàa ṣògo. Bẹ́ẹ̀ ni a sì ṣẹ́gun ayé nípa ìgbàgbọ́ wa, bí a ti kọ sílẹ̀ nínú ìwé Èpísù Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 4 pé ta ni ẹni tó ṣẹ́gun ayé? Ẹni tó ní ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ìgbàgbọ́ wa la fi ṣẹ́gun ayé, la fi ṣẹ́gun èṣù, la fi ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Kí hallelujah. Láti jẹ́ olódodo nínú ayé yìí, ó ní pé kí ìrìn wa kó tọ́. Láti jẹ́ olódodo nínú ayé yìí, ó ní pé kí ọ̀rọ̀ ẹnu wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ wa kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Bákan náà, òun la ní láti gbé ìgbésí ayé tó kó àkóyawọ́. Kì í ṣe ọ̀rọ̀ ṣọ̀kan sí alápò ìkà, kì í ṣe ṣọ̀kan sí olójóró, ká mọ̀ sí òjóró, òun ni tí Ọlọ́run bá wa sọ. Kí ìrìn àjò ayé wa kó tọ́, kí a jẹ́ ẹni tí àwọn èèyàn lè rí àpẹẹrẹ ìgbé ayé Kristi nínú ayé rẹ̀, kí a jẹ́ ẹni tó fi Ọlọ́run tọkàntọkàn, kí a sì máa gbé ìgbésí ayé wa lójoojúmọ́ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àti ìgbọ́ràn sí àṣẹ rẹ̀. Kí hallelujah. Ará mi olùfẹ́, mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ, ǹjẹ́ bí èèyàn bá jólòtítọ́ nú ayé yìí, bó bá jólòdodo nú ayé yìí, tó ń yè nípa ìgbàgbọ́ rẹ̀, ǹjẹ́ èrè tilẹ̀ wà fún bí? Ǹjẹ́ àwọn ohun kankan tí a lè tọ́ka sí pé èrè ní fún ẹni tó gbàgbọ́, fún olódodo tó yè nípa ìgbàgbọ́ rẹ̀? Bẹ́ẹ̀ ni èrè wà. Ará mi olùgbọ́ ọ̀rọ̀ yìí, èrè ń bẹ fún Àwọn tí ó yè nípa ìgbàgbọ́ wọn. Èrè àkọ́kọ́ ni pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sójú ọ̀nà rẹ̀. Olódodo yóò yè nípa ìgbàgbọ́ nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sí ojú ọ̀nà rẹ̀. Mo sọ fún ọ lónìí pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sí ojú ọ̀nà rẹ̀, gẹ́gẹ́ bó ti wà ní ìwé Òwe orí 4 ẹsẹ̀ 18. A sọ fún wa pé ìbùkún Ọlọ́run yóò wà lórí olódodo. Ìbùkún Ọlọ́run yóò wà lórí rẹ, yóò wà lórí aya rẹ, yóò wà lórí ọmọ rẹ, yóò wà lórí ọkọ rẹ, gẹ́gẹ́ bó ti wà ní ìwé Òwe orí 10 ẹsẹ̀ 6. Bíbélì sọ fún wa nínú ìwé Psalm 112 verse 6 wípé dídùn ní ìrántí àwọn olódodo, dídùn ní ìrántí àwọn olódodo. A fìdí rẹ̀ múlẹ̀ nínú Bíbélì pé tí olódodo bá ṣubú lẹ́ẹ̀méje, pé yóò tún dìde. Mò ń sọ fún ọ pé Olúwa yóò gbé ọ dìde, yóò gbé ilé rẹ dìde, yóò gbé ọkọ rẹ dìde, yóò gbé aya rẹ dìde, Olúwa yóò gbé iṣẹ́ rẹ dìde. Mo ní lórúkọ Jésù, ò ní kọsẹ̀, Olúwa yóò gbé ọ ró in the mighty name of Jesus. Ará olùfẹ́, olódodo yóò jáde kúrò ní ìpọ́njú, yóò jáde kúrò ní wàhálà. Ó ní ọ̀pọ̀ ní ìpọ́njú àwọn olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú gbogbo rẹ̀. A sọ fún wa yìí pé èmi ti wà ní èwe, èmi ti dàgbà báyìí, mi ò rí ká kó olódodo sílẹ̀ tàbí kí irú ọmọ rẹ̀ kó máa ṣàgbé oúnjẹ. Lórúkọ Olúwa, ò ní ṣàgbé oúnjẹ. Lórúkọ Olúwa, ò ní tọrọ jẹ, ò ní tọrọ mu. Bíbélì sọ fún wa yìí pé a ò lè fi olódodo sílẹ̀, a ò ní gbàgbé rẹ̀, Olúwa ò ní gbàgbé rẹ̀. Nírú àkókò bíi eléyìí, Bíbélì sọ fún wa pé ní àkókò ìyàn, a ó tẹ́ olódodo lọ́rùn. Ó wà ní ìwé Psalm 37 verse 19 pé nínú ìyàn a ó tẹ́ olódodo lọ́rùn, wípé ní àkókò ìyàn, Olúwa yóò tẹ́ ọ lọ́rùn, Olúwa yóò mú egungun rẹ sanra, ìwọ ó sì dàbí ọgbà àjàrà tí a bomirin tí ìsun rẹ̀ kì í dá. Ògo ni fún orúkọ Olúwa. Irú ọmọ olódodo yóò jẹ́ alábùkún fún. Ó wà ní ìwé Psalm orí 37 ẹsẹ̀ 26, Psalm 37 verse 26. Ará olùgbọ́ ọ̀rọ̀ yìí, bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, mò ń sọ fún ọ yìí pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sí ojú ọ̀nà rẹ. A ní àwọn àpẹẹrẹ àwọn èèyàn nínú Bíbélì tí wọ́n jẹ́ àpẹẹrẹ ìgbàgbọ́ fún wa. A ní àwọn ẹni tí olùkọ̀wé Hébérù tó pè ní àwọn akọni ìgbàgbọ́. Akọni ìgbàgbọ́ ló pè wọ́n. Nínú wọn la ti rí Abraham, la ti rí Isaki, la ti rí Jacobu, nínú wọn la ti rí Dáfídì, nínú wọn la ti rí Danieli. Àwọn Hébérù mẹ́ta ńkọ́? A rí Jóòbù náà, Sarah ńkọ́, Hánà. Àwọn èèyàn wọ̀nyí wọ́n jẹ́ akọni ìgbàgbọ́, wọ́n jẹ́ akọni ìgbàgbọ́. Ṣùgbọ́n mo fẹ́ sọ nípa ẹnìkan fún ọ lónìí. Nínú ìwé Kíróníkù kejì orí 17, a rí ọba Jòsáfátì. Ọba kékeré ni, ọmọ kékeré ni, ṣùgbọ́n ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò tẹ̀ sí ìmọ̀ ara rẹ̀. Bẹ́ẹ̀ ni kò dúró ní ibùjókòó àwọn ẹlẹ́ṣẹ̀, kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Dídùn inú rẹ̀ wà nínú òfin Olúwa. Nínú òfin Ọlọ́run ló ti ń ṣe àṣàrò. Ó jẹ́ ẹni tó bìkítà fún àwọn ará ìlú rẹ̀, ó jẹ́ ẹni tó bìkítà fún àwọn ẹlòmíràn. Olódodo yóò yè nípa ìgbàgbọ́. Lórúkọ Jésù, ìwọ yóò yè nípa ìgbàgbọ́. Nírú àkókò bíi eléyìí, ìgbàgbọ́ rẹ ò ní yẹ̀. Lórúkọ Jésù, mo ní ìgbàgbọ́ rẹ ò ní yẹ̀. Olúwa yóò fún ọ lókun, Olúwa yóò fún ọ ní agbára ní orúkọ Jésù. Báwo la ṣe lè mú kí ìgbàgbọ́ wa kó gbilẹ̀? Báwo la ṣe lè mú kí ìgbàgbọ́ wa kó gbòòrò? Báwo la ṣe lè mú kí ìgbàgbọ́ wa kó lókun sí i? A lè mú kí ìgbàgbọ́ wa kó lókun, a lè mú kó gbòòrò nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run, nípa ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Eléyìí nìkan kọ́, a ní láti wáàyè láti máa wà níwájú Olúwa nígbà gbogbo, láti gbàdúrà sí Ọlọ́run. Nígbà tí à ń ké pè é, yóò sì dá wa lóhùn. Má ṣe gbàgbé láti máa sọ àwọn ohun rere tí Ọlọ́run ti ṣe fún ọ, àwọn ẹ̀rí ohun rere, ìfẹ́ rẹ̀, ìbùkún rẹ̀, àwọn ohun dídára tó ti gbà lọ́wọ́ Ọlọ́run. O ní láti sọ fún àwọn ẹlòmíràn láti mú kí ìgbàgbọ́ wọn kó lókun nínú Olúwa sí i. Bákan náà la ní láti máa gbé ìgbésí ayé ìgbọ́ràn, ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́. Má ṣe gbàgbé láti sin Ọlọ́run. A gbà ọ́ là láti ṣiṣẹ́ fún Olúwa ni.
Níbi tó wà yẹ, o lè ṣiṣẹ́ fún Ọlọ́run láti gbé ògo orúkọ Ọlọ́run ga, láti gbé orúkọ Ọlọ́run ga, ṣiṣẹ́ fún Olúwa. Bákan náà, ó ní wípé kí o fi ìgboyà dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ará olùfẹ́, mo fẹ́ kí eléyìí kó di mímọ̀ fún ọ bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí wípé ìgbàgbọ́ a máa ṣiṣẹ́ sùúrù, ìgbàgbọ́ ó ń gbé nínú ìfẹ́, bẹ́ẹ̀ sì ni ìbẹ̀rù a máa paná ìgbàgbọ́ o. Ìbẹ̀rù a máa paná ìgbàgbọ́. Ará olùfẹ́, ìgbàgbọ́ tí a ń sọ yìí, ó ríran kọjá ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, ó ríran kọjá ohun tí ó ṣẹlẹ̀ ní ọ̀túnla. Ìgbàgbọ́ ó sì máa ń dàgbà nínú àwọn ìjẹ́wọ́ wa, ohun tí a bá ń fi ẹnu wa jẹ́wọ́. Mo fẹ́ kó o fi ẹnu rẹ jẹ́wọ́ pé yóò dára fún ọ, yóò sì dára fún ọ. Mo fẹ́ kó o fi ẹnu rẹ jẹ́wọ́ pé èmi yóò ní àlàáfíà, wàá sì ní àlàáfíà. Ẹ jẹ́ ká gbé ìgbésí ayé olóòótọ́, ẹ jẹ́ ká jẹ́ olùfọkànsìn, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí a ń ṣe eléyìí, yóò sì dára fún ọ. Gbẹ́kẹ̀lé Ọlọ́run ju àwọn wàhálà tó yí ọ ká lọ, ju ìdààmú tó rí lónìí lọ, ju ìṣòro tó ní lónìí lọ. Ní gbogbo ọ̀nà rẹ, Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́, Olúwa yóò ṣàánú fún ọ. Mo ń sọ fún olùgbọ́ ọ̀rọ̀ mi lónìí pé Olúwa yóò pèsè fún ọ. Mo ń sọ fún ọ wípé Olúwa yóò bá ẹni rẹ pàdé. Mo ń sọ fún ọ pé Olúwa yóò wù ọ́ sàn, Olúwa yóò mú ọ láradá, Olúwa yóò fún ọ ní àlàáfíà, Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun, Olúwa yóò bùkún fún ọ ní gbogbo ọ̀nà rẹ, Olúwa yóò sì la ọ̀nà fún ọ níbi tí kò gbé sí ọ̀nà, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká gbóhùn wa sókè láti gbàdúrà sí Ọlọ́run. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ èyí tó ti gbọ́ yìí pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tó rán sí mi. Olúwa, o ṣé o fún ọ̀rọ̀ rẹ tó rán sí mi lónìí, fún ìṣípayá ọ̀rọ̀ rẹ. Béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Olúwa dáríjì mí, torí pé àìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ ni. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbà mí kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Sọ fún Ọlọ́run, Olúwa wa máa bá mi gbé. Ẹ̀mí mímọ́ Ọlọ́run wá wọnú ayé mi lọ. Olúwa wá ṣe ibùgbé rẹ nínú mi. Olúwa, má jẹ́ kí ìgbàgbọ́ mi ó yẹ̀ nírú àkókò bíi eléyìí. Agbami ayé má jẹ́ kó gbé mi lọ, ìjì ayé má jẹ́ kó gbé mi lọ, iná má jẹ́ kó jó mi. Gbàdúrà pé agbára òkùnkùn kó má ṣe borí mi mọ́lẹ̀, pé Olúwa pèsè fún mi ní gbogbo ọ̀nà mi. Olúwa wò mí sàn, Olúwa mú mi lára dá, Olúwa ṣàánú fún mi, lá ọ̀nà fún mi níbi tí kò sí ọ̀nà. Gbà tí à ń mú àdúrà wá sí ìdánudúró ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ náà tí ẹ rán sí wa lónìí. Bàbá, gba ọpẹ́ wa. Fún ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí lónìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa yóò bá ẹni rẹ̀ pàdé. Olúwa yóò fún ìgbàgbọ́ rẹ lókun. Olúwa yóò fún ọ ní àlàáfíà. Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun. Mò ń sọ fún ọ lónìí lórúkọ Olúwa pé Olúwa yóò gbé ọ dìde, yóò gbé iṣẹ́ rẹ dìde, yóò gbé àwọn ọmọ rẹ dìde. Níbi tí yóò gbé sí ọ̀nà, Olúwa yóò la ọ̀nà fún ọ. Ìrànlọ́wọ́ tí ẹnikẹ́ni ò lè dènà rẹ̀ lórúkọ Jésù yóò wá sínú ayé rẹ. Gba ìrànlọ́wọ́ látòkè wá, gba àánú látòkè wá. Láti òní lọ, ó yá, máa lọ sínú ògo, máa lọ sínú ìṣerere, máa lọ sínú ìdálọ́lá, máa lọ sínú ìbùkún. Bẹ́ẹ̀ ni yóò rí, ó sì ti rí bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.